Ìjókòó iwájú dìjà láàrin Sàràkí àti Gómìnà AbdulRazaq ní mọ́ṣáláṣí ni ìmáàmù àgbà bá fìbínú sọ̀rọ̀. Ó jọ pé àwọn olóṣèlú ìlú Ìlọrin ò fẹ́ẹ́ bọ̀wọ̀ fún ilé Ọlọ́run mọ́, nítorí ṣe ni ohun tó dà bíi eré orí ìtàgé ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí ìlú Ìlọrin lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣe sọ, ṣe ni ìjà bẹ́ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak àti ẹni tó fìgbà kan jẹ́ olórí ilé aṣòfin ilé wa, Sẹ́nitọ́ Bukola Saraki. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ní ọ̀rọ̀ ìjókòó iwájú ló dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní Sàràkí ló kọ́kọ́ dé mọ́ṣáláṣí lọ́jọ́ náà, ṣùgbọ́n ṣe ló jókòó sí ibi tó yẹ kí gómìnà jókòó sí ní mọ́ṣáláṣí. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ gómìnà dé, ṣe ni wọ́n ní dandan ni kí Sàràkí ó kúrò ní ìjókòó náà nítorí ààyè gómìnà ló wà, bẹ́ẹ̀ gómìnà àná lòun. Ọpẹ́lọpẹ́ àwọn àgbà àáfàá tó wà níkàlẹ̀ tó dá sọ́rọ̀ ọ̀hún ni kò fi di iṣu ata-yán-an-yàn níbẹ̀. Níṣẹ́ ni ìmáàmù àgbà ìlú Ìlọrin Mohammed Bashir Soliu kọ̀rọ̀ ojú sí ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú yìí pẹ̀lú àlàyé pé ilé Ọlọ́run ní mọ́ṣáláṣí jẹ́, kò yẹ kí wọ́n máa ja ìjà òṣèlú níbẹ̀. Ṣùgbọ́n ṣá o, àwọn tó wà ní mọ́ṣáláṣí lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá sọ fún akọ̀ròyìn wa pé Sàràkí ló kọjá ààyè rẹ̀. Wọ́n ní òun ló lọ́ọ́ jókòó síbi tí kò yẹ kó jókòó sí ní mọ́ṣáláṣí nítorí ó ti gbàgbé pé òun kì í ṣe gómìnà mọ́. Wọ́n ní nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ gómìnà dé ni wọ́n palẹ̀ àga rẹ̀ mọ́ kúrò níbẹ̀ nítorí kò lẹ́tọ̀ọ́ sí i.